Àwòrán ìgbà tí mo wà lọ́dọ̀ọ́ ni wọ́n ń gbé kiri, kì í ṣe fọ́tò Tinubu rárá, Donald Duke ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Cross Rivers tẹ́lẹ̀, Donald Duke, ti ké gbàjarè pé àwòrán òun ni àwọn èèyàn tó kọ nǹkan lọ́kan-ò-jọ̀kan nípa ìtàn ìgbésí ayé olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu ń lò gẹ́gẹ́ bí àwòrán ìgbà èwe ọkùnrin náà. Ó lóun lòun wà nínú fọ́tò náà, kì í ṣe olùdíje fúnpò ààrẹ yìí. Gómìnà àtijọ́ yìí sọ̀rọ̀ náà fáwọn olóòtú ìwé ìròyìn lásìkò ìpàdé kan tí àjọ kan tó ń jẹ́ Front Forth Initiative àti MacArthur Foundation gbé kalẹ̀, èyí tó wáyé nílùú Èkó. Níbẹ̀ ló ti sọ pé òun lòun wà nínú àwòrán yìí, kì í ṣe Aṣíwájú Bọ́lá Tinubu. Ó tó ọjọ́ 3 tí wọ́n ti ń gbé àwòrán náà kiri nínú àwọn àkànṣe àkójọpọ̀ ìtàn nípa ìgbésí ayé Tinubu, tí wọ́n sì sọ pé ìgbà tí olóṣèlú náà wà ní Ṣàngó Òde ni. Àwọn àfihàn yìí wáyé nítorí bí àwọn kan ṣe pariwo pé ayédèrú ni ọjọ́ orí ọkùnrin olóṣèlú yìí, iléèwé tó lọ àti ọmọ ìlú tí í ṣe kì í ṣòótọ́. Èyí ló mú kí wọ́n máa gbé àwọn àpilẹ̀kọ yìí jáde láti ṣàlàyé ìgbà tó ṣe èwe, àwọn iléèwé tí ọkùnrin náà lọ àtàwọn ìrìn àjò rẹ̀ nídìí òṣèlú. Àìmọye ìgbà ni àwọn tó ń polongo ìbò fún Tinubu, àwọn iléeṣẹ́ tẹlifíṣàn ọlọ́kan-ò-jọ̀kan, orí ẹ̀rọ ayélujára tó fi mọ́ tẹlifíṣàn aṣíwájú pàápàá, ìyẹn Tẹlifíṣàn Continental TVC, ni wọ́n ti lo àwòrán yìí nínú àwọn àkànṣe ìtàn nípa ìgbésí ayé ọkùnrin olóṣèlú náà, tí wọ́n sì ń gbé àwòrán yìí sí i gẹ́gẹ́ bí ìgbà tó wà lọ́dọ̀ọ́. Àwòrán ọ̀hún ní ibi tí ọmọkùnrin kan tó fi ìgò sójú ti jókòó tó pa ọwọ́ rẹ̀ pọ̀. Èyí làwọn èèyàn náà ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìgbà tí Tinubu wà lọ́dọ̀ọ́. Ṣùgbọ́n àlàyé tí Duke ṣe pé òun lòun wà nínú àwòrán náà ti fòpin sí gbogbo báwọn èèyàn ṣe ń lò ó pé ìgbà tí Tinubu wà ní kékeré ni. Ọ̀pọ̀ èèyàn ló ti bẹnu àtẹ́ lu àwọn tí wọ́n ń gbé àwòrán tí kì í ṣe ti ọkùnrin náà jáde, tí wọ́n ń sọ pé òun ni. Wọ́n ní kò sóhun táwọn èèyàn kò lè ṣe nítorí òṣèlú. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.